Àrífín gidi ni. Ẹ̀yin èèyàn, gbogbo ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí. Kí ló kan Sultan of Sokoto lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá? Kí ló kan Sultan of Sokoto lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá? Yorùbá mélòó lẹ ti gbọ́ tó lọ dá sọ̀rọ̀ Sokoto, tó lọ dá sọ̀rọ̀ Zamfara? Ó jọni lójú. Now, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ó ṣe ṣàríà kò ṣe ṣàríà tí gbogbo ọmọ Yorùbá pátápátá tí wọ́n ti dìde takò nílẹ̀ Yorùbá pé kò sí tó jọ, kò dẹ̀ sí tó jọ náà nìyẹn, kò sí tẹ́nìkan lè ṣe sí i. Now, ẹ̀yin èèyàn wa, màá tú àwọn àṣírí kan fún ẹ̀yin èèyàn lónìí. Ǹjẹ́ yìí kàn tí ẹ mọ̀ wípé lọ́dún 2016, Sultan Sokoto yìí ó dìde ńgbà yẹn lórí kí ló dìde fún? Ìkan nínú àwọn senators ló mọ̀ jáde ńgbà yẹn tó ní wípé àwọn fẹ́ kí wọ́n tọwọ́ bọ òfin, kí wọ́n gbé òfin kan kalẹ̀ tí ó allow àwọn Christian láti ní kóòtù tiwọn. Ṣẹ́yìn tí gbọ́ yẹn tẹ́lẹ̀ àbẹ́ẹ̀ tí gbọ́? Ẹ gbọ́ dẹ́ndẹ́ lónìí, ẹ gbọ́ dẹ́ndẹ́ lónìí. Lọ́dún 2016, ìkan nínú àwọn senator ní Nàìjíríà yìí, òun náà gbàbá kan, ó gbàbá lọ lé ìgbìmọ̀ aṣòfin wípé ẹ wá, ẹ jẹ́ àtọwọ́bọ̀wé, ẹ jẹ́ á sọ ilé náà dòfin káwọn Kìrìsìtẹ́nì náà kí wọ́n ní kóòtù tiwọn tí wọ́n ti máa dájọ́ tiwọn. Àwọn Sultan Sokoto yìí náà ló dìde ni wọ́n takò náà wípé láyé fàbàdà, àwọn ò ní gbà. Now, àwọn Yorùbá wá dìde, gbogbo àwọn ọmọ ọkọ Yorùbá dìde, gbogbo àwọn àgbààgbà Yorùbá dìde, kódà àwọn olóṣèlú Yorùbá dìde wípé nílẹ̀ Yorùbá tiwa, gbogbo wa yìí ṣe Mùsùlùmù, oníṣẹ̀ṣe ń bẹ, Kìrìsìtẹ́nì ń bẹ, Mùsùlùmù sì ń bẹ, ṣùgbọ́n pé ẹ wá fẹ́ impose sàríà kan lé wa lórí ń bì, kẹ́ ẹ mọ gé àwọn èèyàn wa lọ́wọ́, gé wọn lórí, à eléyìí ò ní gbà. Àwọn èèyàn yarí. Now, mo fẹ́ mú àwọn nǹkan kan wá fẹ́yìn èèyàn wa. Ẹ má bínú jàre, bí ọ̀rọ̀ yẹn bó ṣe ń ká mi lára ni mo ṣe ní ẹ mọ̀, wọn bàbá ti sọ nǹkan kan wípé bàbá ro dídùn fọ̀n àárọ̀ èyí ó họra kan egun. Ẹ má bínú pé wọn ò kì í. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, mo kí gbogbo yín. Lágbára Ọlọ́run, ibikíbi tí gbogbo wa wà nú ayé, yóò máa rọ gbogbo wa lọ́rùn ni. Ilẹ̀ Yorùbá ò sì ní bàjẹ́. Gbogbo ìgbìmọ̀ bú, ìgbìmọ̀ kọ̀rọ̀, ìgbìmọ̀ òkùnkùn tí wọ́n ṣàfẹ́ dalẹ̀ Yorùbá rú, àṣírí wọn ti tú, ìmọ̀ wọn ò sì ní jọ lé gbogbo wa lórí. Ẹ ń bá lóun ó dalẹ̀ Yorùbá rú, lágbára Ọlọ́run, ìran wọn láì ṣàtẹ̀gùn láṣẹ Èdùmàrè. Now, ọ̀rọ̀ tó ń lọ́lẹ̀ lẹ́nu bí ijọ́ mẹ́ta yìí, ẹ má gbàgbé ńgbà tọ́rọ̀ oníṣàríà yìí kọ́kọ́ dé ìpínlẹ̀ Ọ̀yọ́, ìlú Ọ̀yọ́ gangan, ìkan nínú àwọn ancient city wa, òun ni wọ́n fẹ́ gbà wọlé sí wa lára. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọkọ Yorùbá, gbogbo àwọn ọmọ ìlú Ọ̀yọ́, gbogbo àwọn ọmọ Yorùbá gidi, wọ́n dìde, wọ́n ní pé nílẹ̀ Yorùbá tí a àwọn ò fẹ́ ṣẹ̀ríà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Gómìnà Mákindé náà dẹ̀ dìde wípé nípínlẹ̀ tó ń wo òun ò ní fààyè gbà, pé torí ìpínlẹ̀ tó ní í ṣe tó jẹ́ pé secular state ni, àwọn oríṣiríṣi èèyàn ní bẹ́ẹ̀. Wọ́n rí pé wọn ò sọ sídìí mẹ́ yẹn, wọ́n wá gba Èkìtì lọ. Tèkìtì yẹn kan tí ẹ̀ ló jọ mí lójú tó rọ́jà tó mo kọ́ rí ìròyìn yẹn, mo rò pé ṣé kìíní ìjẹ́ ní ìṣá. Èkìtì of all people, Èkìtì tó jẹ́ pé mo lè sọ fún yín pé bóyá 70% àwọn tó wà mẹ́, they are Christians. Ẹ wá yá, kódà according to them, wọ́n ní wọ́n ti launch Sharia court yẹn, wọ́n ti bẹ̀rẹ̀ sittings wọn. Ṣùgbọ́n inú mi dùn, mo wà nú àwọn tó kọ́ ṣètò lórí ọ̀rọ̀ yẹn wípé gbogbo ọmọ Èkìtì, ẹ dìde, eléyìí ṣe nǹkan tẹ́ ẹ gbọ́dọ̀ gbà. Ilẹ̀ Yorùbá lèkìtì. Kí ni gómìnà ìpínlẹ̀ Èkìtì Oyèbánjí ń ṣe? Kí ni bàbá kábíyèsí Ewì Adó Èkìtì, kí làwọn náà ń ṣe? Ṣùgbọ́n náà mi dùn pé bàbá sọ̀rọ̀, bàbá kìtẹ̀ tí wàá pàṣẹ wípé gbogbo ògbìmọ̀ sàríà tó bá láwọn dá kalẹ̀ o is hereby, àwọn ti tú wọn ká, pé bẹ́ẹ̀ bá gbúrú èèyàn kan bó bá lóun jókòó sàríà kan ládùú Èkìtì, ẹni tó ń lọ́nu, bẹ́ẹ̀ bá gbọ́ àlọ́ rámirámi, ó lọ́nu. Now, inú mi dùn, gbogbo àwọn ọmọ Èkìtì sì dìde pé kò sí tó ń jẹ́ sàríà. Now, ibi tí mò ń lọ ò kò jìnnà lénìí o, mo kàn fẹ́ yà sáwọn ibì kọ̀ọ̀kan ni. Ṣẹ́rí gbogbo ọmọ Yorùbá, àkókò rèé tí gbogbo wa gbọ́dọ̀ dìde. Ìbéèrè kan rèé tá a máa béèrè: kí ló dé táwọn èèyàn yìí sáà ń dìde tí wọ́n ń pariwo sàríà? Ẹ já bí wọ́n láwọn ìbéèrè kan o.
Ṣé sàríà ló fẹ́ fún àwọn èèyàn lóúnjẹ? Ebi gbàlú kan ń sìn, àwọn ẹgbẹ́ àwọn onísàríà wọn dìde kí wọ́n sọ fún ìjọba pé ìlú ò mọ̀ fararọ, àwọn èèyàn ti ń para wọn. Wọn rí yẹn sọ. Gbogbo àwọn policy tíjọba ṣe tí ò tó jẹ́ pé kò ṣe sóore lára aráàlú, wọn rí gbogbo yẹn tako. The only agenda tí wọ́n ní ni wípé àwọn sàfẹ́ sọlẹ̀ Yorùbá ẹ̀ẹ́dẹ́lẹ́sìn kan tí ò sì lè ṣeé ṣe. Now, ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá gbàgbé, oríṣiríṣi àwọn ètò láti ṣe, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ láti sọ. Ìgbà tó Lúwo dìde ń jọ́sí àti máa nǹkan tán ní òní, kí ni wọ́n ń pè é, Mùfùtí Ìwó, Mùfùtí Ìwó ni Mùfùtí Olúwo, ẹ̀yà pé báwọn tó náà dìde. Ẹ máa rí pé òun àtolúwo, ọ̀rọ̀ wọn jọ ṣe kí ni, ó papọ̀. Ẹ máa rí pé nǹkan kan ni wọ́n jọ ń ṣe. Now, ìgbà pé wọ́n gbọ́ wípé wọ́n fẹ́ lọ́ọ́ ṣe sàríà nílùú Ọ̀yọ́, nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ rí pé wọ́n sáré dìde, gbogbo wọn ń sọ̀rọ̀, wọ́n ń ṣe kinní kan, wọ́n ń ṣe kinní kan. Ó tún yá, tún dìde Èkìtì, gbogbo wọn tún sọ̀rọ̀. Ẹ máa rí pé àwọn people yìí, agenda ni, nǹkan tí wọ́n ti ní lọ́kàn ti pẹ́, nǹkan tí wọ́n ti ń plan ẹ̀ ti pẹ́ pé wọ́n fẹ́ ṣe ni. Ṣùgbọ́n lòmí dùn irú àkókò yìí báwọn èèyàn kan dìde, gbogbo ọmọ Yorùbá nírú àkókò yìí, ẹnu wa ṣọ̀kan. Àbí àwọn bàbá sọ nǹkan kan pé díẹ̀díẹ̀ nímú ẹlẹ́dẹ̀ ní mọ̀ ń wọgbà. Nígbà tá a bá wá gbà ń sìn tó ń gbé sàríà dé, tó di pé ó gbọ́dọ̀ lò jáàbù, tó di pé à obìnrin ò gbọ́dọ̀ rí bí tọkùnrin bá wà o, tó di pé à lágbájá ṣe kékeré kan, wọ́n ti gé lọ́wọ́. Ẹ wá jẹ́ àbí wọ́n léèrè ní Sókótó, ní Sàǹfàrà tí wọ́n ti ń lo sàríà lọ, ìgbé ayé gidi wo, improvement of life wo ló ti dé bá wọn bẹ̀? Wọ́n ti wá gbàgbé pé lẹ́yìn Yorùbá rè, àwa lajú, ojú tiwa ò dúdú, àwa dẹ̀ mọ̀ ń tá a fẹ́. Now, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ tán pátápátá. Lọ́dún 2016, mo fẹ́ gbé yín débẹ̀ pátápátá lónìí ni. Now, ẹ já ṣe báyìí, ẹ já ọkọ̀ ṣe báyìí. Mo fẹ́ mú àwọn ọ̀rọ̀ yẹn, mo fẹ́ sọ ní sọ tí ó yé everybody. Ẹ̀yin èèyàn, ẹ máa bá ń pín fídíò yìí, ẹ jẹ́ ó kan gbogbo àwọn ọmọ Yorùbá la. Irú àwọn fídíò táwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ máa pín lélẹ́yìí. Àwọn èèyàn wa gbọ́dọ̀ wà informed, àwọn èèyàn wa gbọ́dọ̀ wà informed, wọ́n gbọ́dọ̀ mọ tó ń ṣẹlẹ̀ so that iyì oníkálukú á lè tètè sí, gbogbo á lè tètè gbáradì. Torí àwọn people yìí àná nípinnu, wọ́n ní agenda. Èrò mi wọn tó ń jó lórí omi, onílù ẹ̀ ń bẹ nísàlẹ̀ odò tó ń kan ṣe kíni, tí ń kan kọ̀ǹgọ́ sí wọn. Tá a wá làwọn onílù ẹ̀ gbọ́ dẹ́ndẹ́ lónìí sẹ́. Now, ẹ jẹ́ ń fi nǹkan kan hàn yín, mo fẹ́ gbé yín débẹ̀. Ó jọ mí lójú lé ní bá a lè rí Sultan of Sokoto ká máa sọ̀rọ̀ wípé nílẹ̀ Yorùbá o, wọ́n fẹ́ máa dí àwọn èèyàn lọ́wọ́ láti ṣẹ̀sìn. Is that possible nílẹ̀ Yorùbá? Kò sẹ́ni tí ò mọ̀ pé ní gbogbo Nàìjíríà, region tó wà tolerance, tó jẹ́ pé a tolerate ara wa jù, àti oníṣẹ̀ṣe o, àti mùsùlùmí o, àti Kìrìsìtẹ́nì o, gbogbo àjọ ń gbé pọ̀ níbi ayé àlàáfíà. Kò sẹ́ni tí ò mọ̀ pé ilẹ̀ Yorùbá ni. Téèyàn kan bá wá jáde lónìí tó ní pé wọ́n fẹ́ máa dí àwọn ẹlẹ́sìn kan lọ́wọ́, wọn ì jẹ́ ká ṣẹ̀sìn wọn, ẹ ti mọ̀ pé irọ́ ni. Is a big lie from the pit of hell. Ìlú tó kó èèyàn mọ́ra, ìlú tó nífẹ̀ẹ́, ìlú tí kì í fayé nìyẹn lára, ilẹ̀ Yorùbá ni. Ní gbogbo Nàìjíríà yìí, kò sí region tó dáa tó ilẹ̀ Yorùbá nípa ká kó èèyàn mọ́ra. Àdẹ̀mí làákàyè. Now, ẹ wá jẹ́ kí n gbé yín níbẹ̀ pátápátá. Àní lọ́dún 16, Sultan of Sokoto yìí, òun ló dìde nígbà tí senator kan dìde gbà yẹn wípé ẹ wá o, àwa Kìrìsìtẹ́nì náà o, a fẹ́ máa dá òfin tiwa lò, a fẹ́ dá òfin tiwa lò. Àwọn tó dìde ńgbà yẹn, wọ́n fojú gbogbo wọn hàn yín. Àwọn fọ́nrán kan wà níbi tí mo fẹ́ play. Inú mi dùn pé ìmáàmù ilẹ̀ Yorùbá, àwọn náà jáde, wọ́n sọ̀rọ̀. Wọ́n nílẹ̀ Yorùbá ni wọ́n ń pè bí, ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè bí. Ẹlẹ́sìn alábàáláyé wọ́n ń bẹ ń bẹ, Kìrìsìtẹ́nì ń bẹ ń bẹ, mùsùlùmí ń bẹ ń bẹ. Pé báwo wá láṣẹ wá sọ pófin mùsùlùmí a fẹ́ máa lò láàrin gbogbo àwọn èèyàn wọn, pé kò lè work torílẹ̀ Yorùbá ni wọ́n ń pè bí. Now, ẹ wá jẹ́ kí n gbé yín débẹ̀ pátápátá. Mò ń sọ nǹkan kan bọ̀ wípé lọ́dún 2016, Sultan of Sokoto yìí, òun ló dìde. Ẹ má gbàgbé pé Sultan of Sokoto, òun ló lórí àwọn mùsùlùmí Nàìjíríà, àbí ṣé làbẹ́? Because mo rántí àwọn èèyàn kan náà níbi ìbọn bá fẹ́ gbàwẹ̀, tí Sultan ò bá tí ì sọ̀rọ̀, ọ̀hún tí ì lè gbàwẹ̀ o. Tí Sultan ò bá tí ì kéde, àwọn ọmọ aládé, àwọn ọmọ Yorùbá, Báwo lèèyàn kan ṣe wá láti ibìkan wá impose ara ẹ̀ lé wa lórí? Kò possible. Torí ẹ̀ làwa ṣe ń sọ, ẹni tó bá jẹ́ pé sàríà ló fara mọ́, tó jẹ́ pé gbé ayé sàríà ló fẹ́ máa gbé, Sàǹfàrà ń bẹ ń bẹ, Sókótó ń bẹ ń bẹ, kò sẹ́ni tí ó mú wọn. Ẹ lọ́bẹ̀. Even tí ò bá tẹ́yìn lọ, bí ẹni tó bá wọ́n mọ̀ pé sàfẹ́ ẹ̀ kí náà ń pè é, sàríà ló fẹ́ máa lò, ó lè ta lé, ó lè ta lẹ̀, kó ta gbogbo ẹ̀, kó lọ sọ́hun yẹn, yóò dẹ̀ lọ́mọ fi gbé ayé ìrọ̀rùn, yóò mọ̀ fi lọ ṣe kíni, yóò mọ̀ gbégbé ayé sàríà ẹ̀ lọ́rùn tí ò ní sẹ́ni tí ó disturb ẹ̀. Now, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. How Sultan led group NSCIA rejected bill for Christian court in 2016, label move recipe for anarchy. Sultan of Sokoto, wọ́n gbé yín débẹ̀ sẹ́. Èmi ò ní sọ nǹkan tí mi ò bá ní evidence lọ́wọ́. Eléyìí ṣẹlẹ̀ lọ́dún 2016, ọdún 2016 ni tóró jọ mí lójú sí ìgbà táwọn ọmọ Yorùbá dìde táwọn ò fẹ́ sàríà ní ọ̀dọ̀ àwọn. Kí wá ló wá kan, kí ló kan Sultan of Sokoto lọ́rọ̀ ilẹ̀ Yorùbá? Bí ìgbà téèyàn bá yọjú ràn bẹ́ẹ̀ ló ṣe rí. Kí ló kan Sultan of Sokoto lórí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá? Kéèyàn kúrò Sokoto kó wá máa dá sọ́rọ̀ wa ń bí. Àwọn ọmọ onílùú wọn láwọn ò fẹ́ nǹkan. Èyí wá ní pé ẹ wọ́n fẹ́ máa fi gbé ayé ní àwọn mùsùlùmí. Ta ló ń fi gbé ayé lé mùsùlùmí láà? Ta ni ò mọ̀ pé nílẹ̀ Yorùbá, ṣàṣà nìdílé tẹ́ ẹ máa dé tẹ́ ẹ̀ ní rí mùsùlùmí, ṣàṣà nìdílé tẹ́ ẹ̀ dé tẹ́ ẹ̀ ní rí Kìrìsìtẹ́nì, ṣàṣà nìdílé tẹ́ ẹ̀ dé tẹ́ ẹ̀ ní ráwọn ẹlẹ́sìn kan àbáláyé? Náà téèyàn kan bá wá jáde ń sìn tó ní wọn ò fẹ́ jẹ́ káwọn mùsùlùmí ṣẹ̀sìn ní ilẹ̀ Yorùbá, ẹ ti mọ̀ pé irọ́ ńlá ni. Àní màá gbé yín débẹ̀, màá gbé yín débẹ̀. Now, ẹ máa gbọ́ o. However, in 2016, the NISCA strongly opposed a bill for ecclesiastical Christian court in Nigeria. This reaction came after the bill presented by Honorable Gyang Gyang Dong from Plateau State passed its second reading. Dong had stated that the court will address issues related to Christian tenants. In an interview with Punch newspaper, the Secretary General of the NSIA and Registrar of the Joint Admission and Matriculation Board, Professor Ishaq Oloyede, communicated the council position. Now, ẹ máa wá máa gbọ́ o. Oloyede warned against the move, saying, "I believe that Muslims will also have Wednesday as a work-free day. To me, the demand for Christian court is not in interest of the nation." Ẹ máa gbọ́ o. Professor Olóyèdè yìí ló jágbẹnusọ ẹgbẹ́ àwọn mùsùlùmí gbà yẹn o. Bí kàtẹ́ lórúkọ ẹgbẹ́ àwọn mùsùlùmí yẹn, ẹ jẹ́ ń sọ fún mi ni ẹ̀fẹ́ yẹn èèyàn. Ẹ jẹ́ ń sọ fún mi ni ẹ̀ fún ẹ̀yin èèyàn wa. Àwọn ẹgbẹ́ mùsùlùmí tí wọ́n pè ní Nigerian Supreme Council for Islamic Affairs, NSCIA, Professor Ishaku Tijambu, òun ló jẹ́ agbẹnusọ wọn gbà yẹn. Ẹgbọ́n tó sọ, ó ní law tí wọ́n fẹ́ pass pé àwọn Kìrìsìtẹ́nì náà fẹ́ ní ilé ẹjọ́ tiwọn, ó ní kì í ṣe ní interest Nàìjíríà, pé wọ́n fẹ́ fi dá wàhálà lẹ́ni. Ó nítorí ẹ̀ àwọn náà máa sọ ọjọ́ Wednesday, àwọn náà fẹ́ request fọjọ́ Wednesday pé work free day. Ó nítorí àwọn Kìrìsìtẹ́nì ní ọjọ́ Sunday, pé àwọn ni wọ́n ń lo weekend, wọ́n ń lo Sunday náà tí wọ́n lọ ṣọ́ọ̀ṣì. Ó ní àwọn mùsùlùmí náà, àwọn náà wà á request fọjọ́ Wednesday, ọjọ́ àwọn onímọ̀ lọ bí iṣẹ́. I'm taking us back to 2016. Kẹ́ ẹ lè mọ̀ páwọn èèyàn yìí, bẹ́ẹ̀ bá rí wọn, ẹ wò wọ́n rí. I know what I'm saying. I know what I'm saying. Gbogbo ọmọ Yorùbá, ẹ máa bá mi share ètò yìí, ẹ jẹ́ ó go viral. Ọ̀rọ̀ 2016 ni mò ń sọ yìí. Ẹ máa gbọ́ ẹ̀ tí ìgbọ́rọ̀ tán o. I believe that if because somebody has something, then another person must have it, then Muslim can also ask for Wednesday and not Sunday as a public holiday. Now, kí ni Professor Olóyèdè ń try àti sọ bí? Ó ní torí páwọn mùsùlùmí àwọn ti ní Sharia court, pé torí pé àwọn nìyẹn, àwọn Kìrìsìtẹ́nì náà wá fẹ́ mọ béèrè fún. Ṣé right tí Christian ní, tí Muslim ní Nàìjíríà, só yàtọ̀ sójú ti Kìrìsìtẹ́nì lọ ni? Ṣé rí ọ̀rọ̀ yìí, tá a bá ní ká máa fà á, tá a bá débi tá a máa ti fà já, ó máa lágbára gan. Ṣé rí gbogbo àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ máa ń ṣẹlẹ̀ lónìí. Kí ló wà behind Muslim Muslim ticket?
Ibi tá a máa ti máa wú ọ̀rọ̀ bọ̀ nìyẹn. Now, ó ṣe jẹ́rú àkókò yìí ni wọ́n wá gbìyànjú pé gbogbo South West o. Wọ́n gbìyànjú lọ́yọ̀, wọ́n rí pé kò work. Wọ́n lọ sẹ́kìtì, wọ́n kẹ̀tẹ̀ wá sọ ní gbogbo South West pátápátá làwọn ti fẹ́ máa lo Sharia law. Wáyé tó fi jẹ́rú àkókò yìí ni wọ́n gbé jáde? Ṣé èèyàn kan promise wọn pé àwọn ó ṣe fún wọn ní tí wọ́n bá ti wọlé, àbí àdán? Kò tí ì yé mi. Now, ẹ máa gbọ́ ọ̀rọ̀ 2016 ni mò ń kà yìí o, ni mò ń kà fẹ́ yé èèyàn wa yìí o. Wọ́n ní pé torí páwọn èèyàn kan ní nǹkan kan pé tẹ́nìkan náà wá béèrè pé kò yẹ kó rí bẹ́ẹ̀, torí ẹ̀ àwọn náà máa béèrè fún Wednesday, ọjọ́ àwọn ò ní fi máa lọ bí iṣẹ́. Ah, Nàìjíríà, a kàn ń tanra wa ni. Bí ìgbà tí wọ́n ń sún ọjọ́ bí wọ́n ń sún síwájú ni. I'm telling you, mo mọ̀ pé ó yí ẹ̀yin ọlọ́gbọ́n, ó dẹ̀ yí ẹ̀yin bàbá wa tẹ́ ń gbọ́ mi. Now, ẹ mọ̀ wá gbọ́ o, wọ́n wá continue nínú ọ̀rọ̀ yẹn. Now, wọ́n ní, "If you hate Muslim because they have Sharia court, then they can also hate you because you have Sunday, and there will be no end to it." Àwọn tó ń jó lórí yín nù hate. Ta ló hate? Ta ló hate Muslim? Kí ni nǹkan táwọn èèyàn yín sọ? Àwùjọ wa ẹni Nàìjíríà, ara táwa ń pariwo fún nìyẹn o, pé we are not one o. Ẹ lórílẹ̀‐èdè kan, ẹ̀sìn kan, òfin kan là ń lò. Àwọn kan, òfin kan dẹ̀ ń ṣiṣẹ́. Àwọn nǹkan tí wọ́n gba àwọn nǹkan láyè kí wọ́n máa lòfin míì lẹ́yìn òfin tí Nàìjíríà ní tó ń control everybody. Nínú òfin yẹn, ẹ tún wá gba àwọn kan láyè, àwọn kan náà wá béèrè fún ẹ, wá ní kò jọ ẹ nígbà. Àwọn ọmọ onílùú sì tẹ́ lẹ́fẹ́ wá gbé sàríà bá wọn láwọn ò fẹ́ sàríà nílùú tàwọn, pé sàríà ò ń sọ̀nà tàwọn, pé ẹ ń bá fẹ́ lo sàríà kó padà Saudi tàbí kó lọ sáwọn ìpínlẹ̀ tí wọ́n ti ń lo sàríà. Ẹ máa wá gbọ́ o, 2016 ni mo ń sọ yìí o. "I think it is an act of intolerance. What has brought this country together is that our forefather have okay what has brought this country together is that our forefathers have been very considerate and sensitive, but we now have some hot-headed people who think that others are fools. But I think those people that should be cautioned not to create a situation that will lead to anarchy." Now, nígbà tẹ́yìn ní constitution Nàìjíríà fààyè gbà yín kẹ́ ẹ lófin tì yín, ẹ kí á ló wá máa Kìrìsìtẹ́nì kan máa lófin tiwọn. I'm talking of 2016. Now, ẹ tún wá gbé the same thing wá ń sìn. Àwọn Kìrìsìtẹ́nì ò dé bá yín fẹ́ anything, everybody dákẹ́. Ẹ tún wá gbé wá ń sìn, ẹ wá nílẹ̀ Yorùbá o, ẹ wá target gbogbo ilẹ̀ Yorùbá, ẹ fẹ́ gbé sàríà wá. Kí ló kàn wá pẹ̀lú sàríà? Torí ẹ̀ nínú mi fi dùn sí ọba Ewì tìlú Adó Èkìtì. Ẹ má kàtí ẹ̀jẹ̀ ńlá, ẹ já gbọ́ nǹkan tí bàbá yẹn, ẹ já gbọ́ nǹkan sọ. Bàbá ọba Ewì Adó Èkìtì, wọ́n sọ nǹkan kan. Fídíò yẹn ni, ẹ gbọ́ tí bàbá sọ.
And all the members of the Wing Council, the president of APU, and other sons and daughters to discuss the matter because it's a sensitive issue. And so we all listening, and it appears they set up a committee at the Central Mosque. The intention to listen to dispute, and they have good intention. They want it was an internal arrangement according to them, and has nothing to do with any external person or somebody influencing them, just for the growth of the Central Mosque. And I told them the mood of the nation will not allow such to happen now, that they should revert back to how the founding fathers of the mosque have been settling disputes in the past without setting up a committee. The chief imam is an intelligent person, very humble and honest. In fact, when we had issues here, and we used to invite him as one of the sons and daughters, sons of Ado Ekiti to settle dispute in the palace. So I told them there's no need for this other committee, and they should dissolve the committee. Because if we allow that, the Christians too will want to set up committee in the various churches. The Babalawos too. And before you know,
Now, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu àwọn bàbá yẹn. Torí ẹ rí pé nírú àkókò yìí, everybody ṣe kí ni? Everybody dúró tán. Gbogbo ọmọ Yorùbá, ẹnu wa kò Lákòókò yìí, torí ẹ̀ sàríà kò lè work ilẹ̀ Yorùbá, whether they like it or not. Kò lè ṣe kíni, kò lè work, kò lè work. N tó kàn tí ẹ̀ tì mí lójújú ò ní pé Sultan of Sokoto wá ń dá sọ̀rọ̀ tiwa. Kí ló kan Sultan? Kí Sultan ń bójú tó Sokoto náà, torí Sokoto náà fi wọ́n jẹ Sultan sí, àbí Sultan wọn délẹ̀ Yorùbá ni? Ọba Ewì Adó sọ̀rọ̀ pé òun ò fẹ́ sàríà lu tòun, Sultan wá ń dá sí. Kí ló kàn Sultan lórí yẹn? Àwọn ọmọ ìlú Ọ̀yọ́ yarí, gómìnà ìlú Ọ̀yọ́ lòun ò fẹ́. Àwọn ọmọ ìlú Ọ̀yọ́, gbogbo ọmọ Yorùbá yarí pé nílùú tàwọn o, ìlú baba ńlá àwọn ò báwọn ò fẹ́. Kí wá ló wá kan Sultan nú ẹ̀? Ṣẹ́rí ọ̀rọ̀ yẹn nìkan tó wá kọ́, ìmáàmù ilẹ̀ Yorùbá tó jọmọ Yorùbá, mùsùlùmí sà ní bàbá yẹn. Màá fi fọ́nrán wọn sí náà sí, ẹ máa gbọ́ nǹkan tí bàbá yẹn náà sọ. This is ilẹ̀ Yorùbá, ìlú tó fààyè gba oríṣiríṣi ẹ̀sìn. Tó bá lóun sìn máa sìn, tó bá sà ti fi pẹ́ anybody lára. Ṣùgbọ́n kẹwàá wá fẹ́ gbófin wá, o gbọ́dọ̀ lo ìjáàbù ní o, o gbọ́dọ̀ wọ sọ́ọ̀sì ní o, o gbọ́dọ̀ wọ ò lérò bèrè. Kí ló kàn wá pẹ̀lú yẹn? Tó bá yá wá wí tán tàbí wí tán, a mọ̀ gé àwọn èèyàn lápá. Ẹ mọ̀ yá àwọn èèyàn tó ti gé lápá ń Sókótó, tó gé lápá ń Sàfàrà. Ṣé àwọn ìlú yẹn wá better? No, tina, let's be sincere with ourselves. Kí làyípadà rere? Kí ni nǹkan gidi tẹ́ rí láwọn ìlú yẹn? Now ẹja gbọ́n tí ìmáàmù ilẹ̀ Yorùbá, ẹja gbọ́n táwọn náà sọ, kẹ́lì mọ̀ pé gbogbo àwọn Yorùbá pátá ni wọ́n dúró tán lórí ọ̀rọ̀ iná, kò sì tó yọ. Ẹ gbé sàríà, ẹ gbé sàríà lọ, ẹ máa gbé sàríà lọ bí ẹ ti ń gbé bọ̀. Àwọn ò fẹ́ sàríà lùlù tiwa. Ilẹ̀ Yorùbá òun ni wọ́n ń pè bí. Ẹja gbọ́n tí ìmáàmù ilẹ̀ Yorùbá ń táwọn náà sọ. Bàbá o, ó yá.
Ní ilẹ̀ Yorùbá, ṣẹ̀ríà ò lè work ní ọ̀dọ̀ tiwa, torí pé general language wa tá à ń sọ, èdè tọ́lọ̀ fún wa láti bẹ̀rẹ̀, òun náà ni ìran Yorùbá. Tá a máa sọ pé ìran Yorùbá, ẹ̀sìn mẹ́ta ló wà nínú ẹ̀. Ẹ̀sìn tá a kọ́kọ́ bá, òun náà ni ẹ̀sìn ìṣẹ̀ǹṣe kí Christianity tó dé. Nígbà tí Christianity dé, òun náà bí ọmọ, ó tún bí Islam. So ní báyìí lónìí, nílẹ̀ Yorùbá, a ní 27 million population Christian, a dẹ̀ ní 23 million population Muslim, a dẹ̀ ní 10 million population àwọn oníṣẹ̀ṣe. So ní gbogbo àpapọ̀ ọba tó wà nílẹ̀ Yorùbá lónìí, a rí 972 ọba aládé tó wà nílẹ̀ Yorùbá. So tá a bá ní ká gbé sẹ̀ríà wọ̀, yóò contradict nǹkan tá à ń bá bọ̀ tẹ́lẹ̀ nínú òfin tiwa. Àwa tá a wà ní South West, a mọ̀ yìí pé àwọn kan sọdún eégún. Àwa tá a wà ní South West, a mọ̀ pé àwọn kan sọdún Christmas, tán sí ọdún àjínde. Àwa tá a wà ní South West, a mọ̀ pé àwa kan sọdún Ramadan àti ọdún Iléyá. So tí àwa kan bá wá decide lọ́dọ̀ tiwa pé sẹ̀ríà o, àfẹ́mọ́ ìlú lọ́dọ̀ tiwa nílẹ̀ Yorùbá, so ó túmọ̀ sí pé sẹ̀ríà mi ni pé obìnrin tí ń borí, tí ò borí, a máa bàjá. Ibi tí wọ́n bá ti mu ọtí nílẹ̀ Yorùbá, sẹ̀ríà ó máa takò. Ẹbí àwọn tó bá ń ṣe oríṣiríṣi nǹkan, sẹ̀ríà ó máa takò. Sẹ̀ríà dẹ̀ ní àwa tí ilẹ̀ Yorùbá ò lè gba irú nǹkan báyẹn, kò lè work lọ́dọ̀ tiwa.
Ẹ̀hẹ́n, ẹ̀yin èèyàn, mo kàn tiẹ̀ rí, kí ni wọ́n pè é, interview kan tí Ààrẹ Gani Adams tí wọ́n ṣe pẹ̀lú ìwé ìròyìn Tribune. Ẹ máa gbọ́n táwọn sọ. Wọ́n ní terrorists are focused on Southwest because of gold and other solid minerals. Ààrẹ Gani Adams ní táwọn sọ nìyẹn, wípé the reason why tí wọ́n fi focus lórí Southwest, because I don't just know. Ẹ kàn jí lọ́sàn kan òru kan, ẹ wá ní gbogbo Southwest, ẹ fẹ́ máa lo sàríà ń bẹ̀. Mo wá ń gbọ́ àwọn nǹkan, mò ń gbóríṣiríṣi. Ah, ó mọ̀ ga o. Ṣé torí pé èèyàn ń ṣẹ̀sìn sìn, ó máa gbàgbé ìran tó ti jáde wá? No, àwọn ò lè gbàgbé lẹ́nu mátà ẹ̀sìn tó lè wù ká máa ṣe. Ọmọ Yorùbá gidi la wá, a sì ní fọwọ́ òsì júwe lé bàbá wa. A dẹ̀ ní gbà nǹkan kan láàyè kí wọ́n fi pa identity wa. No, we will never take that. Ṣé bẹ́ẹ̀ rí? Ẹ bá lọ sọ gbogbo ọ̀nà Iléṣà, wọ́n ń wa gold, wọ́n ń wa gbogbo ẹ̀. Àwọn òun ló wà behind ẹ̀? Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń lu Iléṣà ń jọ́sí tí wọ́n ní wọ́n wá látàbújá, àwọn DSS tí wọ́n wá kó àwọn Boko Haram ń bẹ̀, àwọn òwò ló ṣàgbọ́dẹ gbà wọn náà? Gbogbo ọ̀rọ̀ tí mo wá rí táyé Ìbà Gani Adams tí wọ́n wá ń sọ yìí, ẹ ṣe pé àwọn olórí jagunjagun lẹ̀ Yorùbá, ó yẹ káwọn ti gbá front ìgbà táwọn ti mọ̀ pé nǹkan báyìí ṣẹlẹ̀, because ọ̀rọ̀ ti kọjá kákan kankan jẹ́ pé interview lásán la mọ̀ grant.
Ṣé bóyá kí Ìbà Gani Adams náà, kí ni àwọn ìgbésẹ̀ táwọn náà ti gbé? Torí according to him now, wọ́n láwọn people yìí, the reason why tí wọ́n fi focus ilẹ̀ Yorùbá ó ní wípé torí àwọn ohun àlùmọ́nì ilẹ̀ wa tí wọ́n ń jí wà bíi gold, àwọn òkúta iyebíye lóríṣiríṣi. Tẹ́ bá dé àwọn agbègbè kan nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ń wà lọ ní kúra, ìbáwọn èèyàn kan ló wà ńbẹ̀. Wọ́n láwọn Boko Haram wọlé, tí ìbá sọ pé lọ pé àwọn SSS, àwọn DSS tí wọ́n ní àwọn rí intelligence tó ṣúọ̀ fáwọn tí wọ́n fi wá kó àwọn people yẹn, kí ni ìbá ti máa ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n ti ní camp sílùú Iléṣà tí wọ́n ti ń train bẹ́ẹ̀, wọ́n ti ń train àwọn ọmọ ogun wọn bẹ́ẹ̀. Now, kí wá ní ìgbésẹ̀ tí bá ààrẹ Gani Adams ti gbé gẹ́gẹ́ bí olórí ológun nílẹ̀ Yorùbá? Torí pẹ̀lú àwọn ọ̀tàn tá a ti kà sẹ́yìn, tá a ti gbọ́ sẹ́yìn, ẹni tí ó dúró pé òun ò nígbà kí ogun ó jalẹ̀ Yorùbá, ó lárí Ọ̀nà Kakanfò. Ìgbésẹ̀ wo làwọn ti gbé? Torí àwọn náà sọ sí pé ìdí tí wọ́n fi dojú kọlẹ̀ Yorùbá ó ní wípé torí àwọn àlùmọ́nì ilẹ̀ tó lọ́ọ́ fi jogún wa. Ìgbà táwọn ti mọ̀ yẹn, kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé? Kankan dá wa lọ́wọ́ àwọn ìbéèrè yẹn. Mi ò wá láti wá takù wọn tàbí láti wá takù wọn, no. Ṣùgbọ́n gbà táwọn náà ti mọ̀ yẹn, àwọn gẹ́gẹ́ bí olórí ológun, àwọn sábà ní access àwọn information kan tí general people, public, tí wọ́n ní access sí. Kí wá làwọn ìgbésẹ̀ tí wọ́n ti ń gbé? Láìpẹ́ yìí náà ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló pariwo páwọn Boko Haram ti ya wọlé o, bandit ti ya wọlé o. Torí ẹ̀, gbogbo ọmọ Yorùbá, níbi tá a dé dúró yìí, ẹ mọ́ gbà kí wọ́n fẹ̀sìn pín wa ń yà. Yorùbá ni wá. Ẹ mọ́ jẹ́ àgbà kí wọ́n fi ẹ̀sìn pa kankan fẹ̀sìn pa àṣà wa àtẹ̀dé wa, because tí wọ́n ń gbìyànjú rẹ̀. Ìgbà tẹ́ bá tún wá dé sìn, tẹ́ impose láwọn èèyàn lórí pé wọ́n gbọ́dọ̀ máa lo ìjáàbù o, kí ló kì mí pẹ̀lú ìjáàbù? Tí mi jẹ́ Lárúbáwá ni? Tẹ́ láwọn ọmọbìnrin wọn lè rìn níta ò láì lo ìjáàbù. Ṣé ìjáàbù já sáà tiwa? Ṣẹ́rí èmi ni gbogbo pé plan wípé wọ́n ṣàfẹ́lú gbogbo agbára láti gbé sàrí àwọlẹ̀ Yorùbá yìí. Ẹ bá mọ tó wà behind it, ó lágbára. Ìdí nìyẹn tí gbogbo ọmọ Yorùbá fi gbọ́dọ̀ dìde ká lajú wa. Bàbá ti rí àwọn nǹkan burúkú yìí, ká tètè dìde, ká gbógun tì í, ká mọ́ gbà wọ́n láàyè. Torí àwọn èèyàn kan wà tó yẹ pé wọ́n ti fi ẹ̀sìn kó wọn lọ́pọlọ lọ. Kódà wọ́n ready àti ta ọmọ ìyá wọn torí ẹ̀sìn. Ẹgbọ́n mi, ẹgbọ́n nǹkan tí mo sọ báyìí, àwọn kan ready láti jọ̀wọ́ àwọn ọmọ ìyá wọn torí ẹ̀sìn. Ṣùgbọ́n inú mi dùn wípé àwọn àgbààgbà dìde, àwọn ọ̀dọ́ l'Adó Èkìtì dìde, kábíyèsí gan dìde, torí mo rántí asọ̀rọ̀ apariwo pé wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀, ìjọba gan dìde. Now everybody, ojú lalákàn fi ń sọ́rí báyìí. Bí ò bá rí bẹ́ẹ̀, ṣé sọ́tà wọn jáde kí sọ́tà máa bá wa dá sọ́rọ̀ ìlú tiwa? Kí ló kan sọ́tà? Kí sọ́tà gbójú bó Sókótó, wọ́n máa yanjú tó ń ṣẹlẹ̀ ní Sókótó. Káwọn ọmọ Yorùbá náà ká sì bójú tó lẹ̀ wa, torí lẹ̀ bàbá tiwa lélẹ́yìí, àwọn ò ní gbòmí ta fẹ́ lọ. Tá a bá wá lajúlẹ̀, tá a gbà wọn, àwọn ọmọ àlè tó ti ń dìde kan kí wọ́n bà lú wa jẹ́, ajẹ́ kó ó ṣe fún wa nìyẹn. A gbọ́dọ̀ gbà. Ogún òní tiwa lélẹ́yìí, ilé bàbá tiwa lélẹ́yìí. A gbọ́dọ̀ gbà kéèyàn ó fẹ̀sìn kí wọ́n fi dà wá rú. Látayébáyé, ìgbà táwa yìí dàgbà, àwọn ò mọ̀ pé èèyàn kan ní Mùsùlùmí, èèyàn kan ní Kìrìsìtẹ́nì, gbogbo àjọ rìn pọ̀, àjọ jẹun pọ̀, bàbá ń sọdún, à ń lọlé ara wa. Wọ́n dẹ̀ fi systematically, wọ́n dẹ̀ da gbogbo ẹ̀rú. Òun náà la fi ráwọn ọba kan, gbogbo àwọn ọba yẹn, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wà ńbẹ̀, wọ́n gbé gbèsè. Ó yẹ ká ti gbé gbèsè lórí Olúwo, Mùfútí Ìwó yẹn náà, ó yẹ kí wọ́n ti gbé gbèsè lórí ẹ̀. Gbogbo wọn ò sọ̀rọ̀. Wọ́n ti wá gbàgbé pé díẹ̀díẹ̀ ni mú ẹlẹ́dẹ̀ ṣe kéde ló ń wọgbà. Bí gọ́ọ̀nà ò bá, ẹ má gbàgbé ẹ̀yin èèyàn, àwọn aráàlú gbọ́dọ̀ gbé gbèsè tá a jọmọ Yorùbá. Bí gómìnà bá dákẹ́, tó bá lóun ò ní gbé gbèsè, gómìnà ó kú òun bẹ̀, tó bá yá, àwa ni ó kù. Wọ́n dẹ̀ ní tídìí bá bàjẹ́ tán, tó nídìí ló máa dà. Torí ẹ̀, gbogbo ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá ò ní dàrú láéláé. 2016, Sultan dìde, Supreme Islamic Kìnìkan Council dìde, wọ́n ní kò jọ, àwọn ò ní gba Christian law láàyè, kò jọ, wọ́n fẹ́ dàlúrú ni. Tó bá ti lè fún wọn, tó bá ti lè gbà wọ́n láàyè, àwọn náà máa request fọjọ́ Wednesday, àwọn ò ní mọ̀ lọ bí iṣẹ́. Ẹ̀yin náà wò, wọ́n ṣàfẹ́ máa jẹ gàba, ṣùgbọ́n àwọn láṣẹ láti máa lo law tiwọn.
Àwọn ẹlẹ́sìn mi ò láṣẹ láti máa lò law tiwọn. Táwọn ẹlẹ́sìn àbáláyé náà bá jáde náà lónìí, táwọn náà fẹ́ ní traditional kìnìkan council court, wọ́n á tún dìde ogun tiwọn. Sáwọn náà ò lẹ́tọ̀ọ́ ni? Ṣé wọn lẹ́tọ̀ọ́ ni? Ìdí nìyẹn tá a fi ń ké sí gbogbo ọmọ Yorùbá pé ẹ jẹ́ àfìmọ̀ ṣọ̀kan. Ibi tá a wà yìí àti ìdílé, àfi tí gbogbo ọmọ Yorùbá tá a bá gbára wa, tá a ní Yorùbá ní ibẹ̀ gbà, tá a ní Yorùbá nation, ẹ̀ ìgbà yẹn láìṣẹ̀ tó délé o. Ṣùgbọ́n mi kàn mọ̀ pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀, tó sà ń bò yìí, tó sà ń pamọ́ yìí, tó ń pamọ́, ìgbà téèyàn ń sún ọjọ́ ìbànújẹ́, ọjọ́ òbí tó ń sún síwájú ni. Kò sọ́jọ́, kò sí bó ti lè wù kó pẹ́ tó, you will see. Kò sí bó ṣe lè wù kó pẹ́ tó, à ń sún wájú ni. Tó bá yá, ọlọ́mú òdọ́mù yẹ́ ẹ̀ gbé. Èèyàn kan ò ní wá láti Sókótó kó a máa fẹ́ máa impose tí ò kàn wá lé wa lórí. Ẹgẹ́t Yorùbá lélẹ́yìí yóò dáa fún wa lágbára Ọlọ́run yẹ Yorùbá ò ní dàrú. Gbogbo ẹni bá náà ó dalẹ̀ Yorùbá rú, bí mo ti wọ́n sọ, àwọn làá fi ṣàtẹ̀gùn ẹ̀rẹ̀ la máa tẹ̀ wọ́n mẹ́rẹ̀ ni lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yàn wọn Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé, ẹja dúró, ẹgbẹ́dẹ̀ wa lárugẹ, ẹgbàṣà wa lárugẹ, ẹja wá ìtẹ̀síwájú àwọn ìlú wa. Ẹ̀dẹ̀mọ́jà gba ẹnikẹ́ni láàyè kó fẹ̀sìn tú wa ká. Bẹ́ẹ̀ ni, yes, wọ́n fẹ́ lo ẹ̀sìn láti divide wa. Ẹ mọ́ gbà, ẹ mọ́ jà gbà ẹnikẹ́ni láàyè kí wọ́n fẹ̀sìn tú wa ká. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilẹ̀ Yorùbá yóò gbè yín, yóò gbè mí náà, wọ́n ò rí tèmi ṣe, gbogbo aláàrí tí wa ṣe lágbára Ọlọ́run. Ẹ jẹ́ àrọ̀rà fi mọ́ báyìí, ẹ jẹ́ àrọ̀rà fi mọ́ báyìí, ká tún máa wo àwọn reaction mi káwa náà. Ìbẹ́ ẹni bọ́n ṣe ń gbà àwọn ìgbésẹ̀ làwọn àṣírí yẹn ń tú, gbogbo àwọn ìwà tí wọ́n ti wù sẹ́yìn tí wọ́n rò pé àwọn èèyàn ti gbàgbé, wọn gbàgbé o, àwọn wù jáde o. 2016 àti rán wọn létí o, bí wọ́n ṣe tapọ̀ àwọn Kìrìsìtẹ́nì o. Nígbà táwọn olúnu náà wá dìde sọ láwọn ò fẹ́ kankan gbẹ́nu wọn dákẹ́. Ẹ wo, ẹjá filẹ̀ báwọn. Ẹ̀yin èèyàn wa, ẹ bá ń pín fídíò yẹn, ẹjọ́ rìn gan ni o lágbára Ọlọ́run. Lẹ́yìn òbó ní dàrú bí táàrí mọ́ rẹ̀. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti ń wù wá lọ́wọ́lọ́wọ́ báyìí, èyí tẹ́ tó padà wù wá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ yóò dà fún yín, yóò dà fún mi náà. Ọdún yìí 2025, àárí tiwa ṣe, ọ̀nà wa ńlá, ilẹ̀ Yorùbá ò sì ní dàrú. Ẹ ṣeun gbogbo ẹ̀yin bàbá mi, màmá mi. Ẹja filẹ̀ báyìí náà, ẹja filẹ̀ báyìí. Tó bá tún yá, á tún máa mú tuntun wá fẹ́yìn èèyàn wa. Àràbà tẹlifíṣàn náà ni o. Ẹ ṣé o, yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ̀ fún gbogbo wa láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀, ó dìgbà, ó dìgbà kan náà.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV.
Online TV.
Táwọn ayé ń wò.
Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Ó jọ tẹ́yẹkẹ́yẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó.